Ṣùgbọ́n tẹ bá ní pé ẹ̀mẹ̀ tí ń pọ̀ ṣe yìí mùsùlùmí àpáyé o, ẹ̀ lè pàwá o. Kí ló dé? Bẹ́ẹ̀ bá ti náwó ọjà wa náà oṣù kí ni àjà àwàjá o. Ìyẹn ni táwọn ẹbí wí, ẹ gbọ́dọ̀ wá ìjà, ẹ gbọ́dọ̀ kọlu chọ́ọ̀chì, ẹ gbọ́dọ̀ kọlu ẹlẹ́bọ̀ wọn kankan pa, ọ̀gbọ́dọ̀ mọ́ gba Ìsìláàmù rárá, kò sí ní ẹ̀sìn wa. Àsìkò Abacha ó dáa ju àsìkò Ọbásanjọ́ lọ, àsìkò Ọbásanjọ́ ó dáa ju Jonathan lọ, tí Jonathan ó dáa ju ti Buhari lọ. Buhari sàn án pọ̀, mẹsáyà ní Buhari lẹ́gbẹ̀ẹ́ kí ni ètí ń lọ ní ìsìn. Wọ́n ẹlẹ́bọ sẹ́wọ̀n kan lọ OPC, ìwọ kọ́ ní àfẹ́ẹ̀rí àlùwò, kí ló bá àlùwò ṣe nígbà oní kò sí jẹ́ àdìmú ẹ̀sìn. So àlùwò tí ẹgbẹ́ rẹ àtàmọ́tàṣe gbogbo nǹkan tẹ́ gbogbo wẹ́pọ̀n rẹ ó di jihad lọ́dọ̀ tàà náà. Àsìkò tá a wà ìwọ́ọ̀sì ju àsìkò gbàtà student ń ṣe revolution tẹ́lẹ̀ àwọn ọ̀fẹ́ ológun orí. Èmi náà mọ̀ sọ fún yín níbi ọ̀rọ̀ kan pé ẹ̀rọ kan máa ní ọ̀rọ̀ jihad tá à ń ṣe iṣẹ́ ẹ̀rọ ní máa bá kèfèrí. Ẹ sọ fún kèfèrí ibi ọba bìlọ́ọ̀gì sí kọ́ sọ fún pé wọ́n yọ jihad kó mẹ́. Ìwọ kiri yó tọ́ ẹ̀ sísìn bí ṣé èsì àwọn sọ́jà lọ́wọ́ kó alẹ́rú bí kẹ́yìn ò tó rọwọ́ mú ni. Ẹ lọ sọ fún wa níbi tí wọ́n ti mú kiri orí wá, ẹni wọ́n pa sọ́jà wọn rẹ́, wọ́n pa wẹ́pọ̀ wọn rẹ́, wọ́n kó sómi, wọ́n mọ́ ní sọ́jà, kọ́ mọ́ ní ọlọ́pàá. Ìwọ ẹlẹ́bọ sẹ́wọ̀n kan ló OPC, ìwọ kọ́ ní àfẹ́ẹ̀rí àlùwò, kí ló bá àlùwò ṣe nígbà oní kò sí jẹ́ àdìmú ẹ̀sìn. So àlùwò tí ẹgbẹ́ rẹ àtàmọ́tàṣe gbogbo nǹkan tẹ́ gbogbo wẹ́pọ̀n rẹ ó di jihad lọ́dọ̀ tàà náà. Ìjọ tí wẹ́pọ̀n rẹ bá gún ọ táwọn òsì ní jihad ọkàn máa ṣe àlèsè ní àbá máa sá káàkiri. Àmọ́ tó wá kàn pé tó bá ti gbé wá, àwa náà àwà lẹ̀ àṣà rárá. Èyí àfìrà sáyé kí ni o àpọ̀nlé àníbi wá ní àlàáfíà ní ká máa wá, ẹ má pọ̀ sí jà o. Kí ló dé? Sẹ́ni tí Islam gbé lọ́wọ́ ó lè fi àlàáfíà tún gbogbo ayé ṣe gẹ́gẹ́ bó ṣe ṣe Mọ̀dínà. Sẹ́ńjà Mọ̀dínà wọ́n lọ́mọ ogun Mọ̀dínà ni wọ́n ọjà ìjà kankan ní Mọ̀dínà. Gbogbo ará Mọ̀dínà sílẹ̀mí yíyan láìsí wàhálà kankan, láìsí ìjà kankan, wọ́n gbà fara mi. Níbo nìjà tí wọ́n wá níbi àwọn èèyàn tó láwọn ò ní gbáláyé, ó sì gbọ́dọ̀ sọ, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀, àmì gbọ́rọ̀, àmì jẹ́lòmí ọ̀gbọ́n. Kí ẹ á fẹ́ ìjà láfẹ́ ìpéjà ni tí wọ́n pàwọn èèyàn wọ́n bàbá wọn ìjàkadà ọ̀rọ̀ wọn, wọn ní gbọ́ bẹ́ẹ̀ sí kí ni. Ànábì wa Màdínà kò fogun gbà, àmọ́ Mọ́kà ló fogun gbà. Kí ló dé tí ìlú méjèèjì yàtọ̀ síra wọn? Ará Màdínà fẹ́ gbọ́ kí ló fẹ́ sọ, tí ọba ti wọlé àwọn onígbà majority gbà tànàbì, wọ́n sì yàn kọ́kọ́ máa darí ibẹ̀. Bẹ́ẹ̀ náà làánà o. Tẹ́ bá fi álẹ̀ ká máa ṣàlàyé ẹgbàláyé o. Tẹ́ bá fi álẹ̀ ká máa ṣàlàyé, àlàyé wà àẹgbọ́. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ yá fi ilẹ̀ ẹsẹ̀ tí ní káàdó òsì kéde ká ṣe tí a àwò tẹ́ tọ́ dáa jù náà àti ẹsẹ̀ tí ní ká. Ṣùgbọ́n tẹ́ bá ní pé ẹ̀mẹ̀ tí ń pọ̀ ṣe yìí mùsùlùmí àpáyé o, ẹ̀ lè pàwá o. Kí ló dé? Tẹ́ bá ti náwó ọjà wa náà òsì kéde àjà àwàjá o. Ìyẹn ni táwọn ẹbí wí, ẹ gbọ́dọ̀ wá ìjà, ẹ gbọ́dọ̀ kọlu chọ́ọ̀chì, ẹ gbọ́dọ̀ kọlu ẹlẹ́bọ̀ wọn kankan pa, ọ̀gbọ́dọ̀ mọ́ gba Ìsìláàmù rárá, kò sí ní ẹ̀sìn wa. Ṣùgbọ́n tẹ́ bá gbé ìjà yẹn wá, ọ̀ ń bẹ lára tí a náà o. Àbí ẹni ká má ṣe tí a fi álẹ̀ ká má ṣe tí a tó bá yá ọkọ̀ gbàgbọ́ aláàyè fún nú ẹ̀sìn wa, ìlú tá a bá gbà aláàyè fẹ̀lẹ́bọ kí ni ààyè rẹ̀ máa ṣe tiẹ̀, má fọ́ ọ̀sẹ̀ wa ẹ̀dẹ́ ìsìn ṣe tiẹ̀ lọ́dọ̀ ara rẹ̀. Kọ́ sọ pé ọ̀fẹ́ sọ̀rọ̀ ní ìsìn kọ́ wá ní gbogbo wọn wọlé àníwọlé o, wọ́n lọ wọlé fúnra rẹ̀, kọ́ lọ sí yàrá rẹ̀, kódà aládùúgbò rẹ̀ ọ̀gbọ́dọ̀ lé wọlé o lẹ́tọ̀ọ́ láti kéde o láti lé wọlé. A máa ṣe wáṣí fún ọ lọ́nà tó káàkó ní kọ́ máa ṣe wáṣí hey gbọ́ ara wa Islam. Ẹ̀yin student, kì í ṣe student tí ń bẹ Nàìjíríà. Student ti Nàìjíríà lánàá kò ní problem. Òun ní máa dìde sólógun, òun ní máa lead riot láti jàfẹ́tọ̀ àwọn aráàlú àbí àwọn student 1970s, 80s, but student 2000 ó ti ní problem. Problem táwọn aráàlú wọn ní, òun náà ní problem ojú kòkòrò, problem corruption. Àwọn student wa lánàá, àwọn alólólógun lọ abẹ́ẹ̀kọ́ ní alólìdí riot àtàwọn ọmọ lúwà àbútọ́kàwé. Today àwọn comrade àná àtàwọn student àná tí wọ́n tò lẹ́yìn wọn, tí wọ́n láà lé ológun lọ, ológun ń ṣèbàjẹ́ kọjá láàlú ọ̀gbádùn, Àsìkò ológun tí ó lé ológun lọ, àsìkò à ń bẹ lọ́n kí Nàìjíríà kọ́kọ́ padà síbẹ̀ náà báyìí. Àsìkò tá a wà ìwọ́ọ̀sì ju àsìkò gbàtà student ń ṣe revolution tẹ́lẹ̀ àwọn ọ̀fẹ́ ológun rí àbẹ́lẹ̀ míìkì lásìkò Babangida tẹ̀sẹ̀ láyọ̀tẹ̀ gẹ̀ẹ́sẹ̀ àti lásìkò Abacha. Àsìkò Abacha ọdọ̀ àjọ àsìkò Jonathan lọ. Àsìkò Jonathan ọdọ̀ àjọ àbí àsìkò Abacha ọdọ̀ àjọ àsìkò Ọbásanjọ́ lọ. Àsìkò Ọbásanjọ́ ọdọ̀ àjọ Jonathan lọ. Tí Jonathan ọdọ̀ àjọ ti Buhari lọ. Buhari sàn án pọ̀. Ìsáyà ní Buhari lẹ́gbẹ̀ẹ́ kí ni ètí ń lọ ní ìsìn. Níbo ni àwọn student tí wọ́n lead revolution yẹn wà? Muslim student ń bẹ láàrin wọn lọ́jọ́ náà, Christian student ń bẹ láàrin wọn lọ́jọ́ náà, ẹlẹ́bọ náà ń bẹ láàrin wọn. Èwo kí ló ṣe wọ́n táàfin rí wọn mọ́ lónìí? Ìyàtọ̀ jẹ wá lásìkò yẹn tá ń jàjà rẹ̀ sẹ́fẹ́ sọ fún mi pé ìsìn ò ti dọ́bù èlò ń dọ́là ń gbà níbo lẹ́wà? Àwọn comrade nígbà náà wọ́n ti di comrade lónìí. Àwọn comrade, kò sí comrade kankan mọ́. Comrade, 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 tàbí comrade lónìí. Ẹ̀yẹ wa kílẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀? Nǹkan mẹ́ta kan ti ṣẹlẹ̀ sáà student. So nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ sí wọn yẹn kò lè jẹ́ kán perform. Oye, number one, òun náà lẹ̀sìn. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ẹ̀sìn sí ní ààyè kíní yóò tí kò tí gbogbo tẹ̀sìn. Internet, student 1970, student 1980, student 1990 gan, kíní yóò tí affect ẹ̀ internet. Ẹ̀sìn kò tí bàjẹ́ jù. Wíwò ètò jẹ́ Christian nù wọn kò tí bọ̀ sí level alfasad. Christian ní tí èsè Muslim, Muslim ní tí èsè kíni o, tí èsè Christian, but wọ́n ti ní corruption tó pọ̀ jù. So problem aláwọ̀kọ́ tó kan àwọn student wa lónìí ni pé wọn ò lẹ́sìn. Pé ètò jẹ́ Christian kò lọ chọ́ọ̀chì, kò gbàgbọ́ ní chọ́ọ̀chì. Bó ti ẹ̀ sí pé chọ́ọ̀chì ò ní agbára ìmánì tí Islam máa gbé sí àánú. Islam ló ní ẹ̀kọ́ tó pọ̀ ju ti Christian lọ, ó ní ìmánì tó strong ju ti Christian lọ, ó ní mọ́nà ájù tó dáa ju ti Christian lọ, ó léètò tí Christian ò ní 1/3 rẹ̀. Wallahi ta'ala, àfi tó bá jẹ́ òpònú tó kàtẹ́ra wa lókù àìsẹ́gbẹ́ wọn o. Ṣùgbọ́n lọ́jọ́ òun Christian náà ń jẹ́ Christian, wọn àti ní problem corruption. Níbẹ̀ láti wá sọ pé ọ̀dọ́ wa lónìí, bila din, bila iman, no faith. Ibikíbi tẹ́ ẹ bá ti rí tí ẹ bá ti ń sọ wípé kò sí mọ́mì, ntẹ́ máa rí pẹ̀lú wọn tí wọ́n máa bàjẹ́, òun náà ní kólókò. Tí ọba ti sẹ́sìn kò ní sámà náà. Àmánà ní ìmáàmù wà, àmánà ní ìmáàmù kí ni o, gbogbo wà. Ìwà pọ̀ bí ìwà rẹ̀lẹ̀, bí ìwà àánú, oríṣiríṣi owó kan lẹ́lẹ́ pé ìwà, àmọ́ lè máàmù gbogbo wọn, ọ̀gá gbogbo wọn ní kí ni o, àmánà. Àmánà ni pé kéèyàn ṣe trust. Wala amanatu liman la imanu lahu. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti jìnnà sí, tí ọmọ Ọlọ́run, tí ọ̀rọ̀ tí Ọlọ́run kò lẹ́sìn nìyẹn. Ẹni tí ọba ti lẹ́sìn kò lè ní àmánà. Nigeria students yesterday, wọ́n sì ní àmánà. Àmánà yẹn ni pé wọ́n sì trust níwọ̀nba. Nigeria students á yarí pé ẹ̀ lè bribe wa, ibi ọba dúró sí ni wọ́n sì kéde ni wọ́n dúró sí. Bẹ́ẹ̀ náà là ń comrade tó pé àwọn létẹ́ ti wá ilé ẹlẹ́sìn mùsùlùmí gidi ní. Bẹ́ẹ̀ náà ni ìtọ́jẹ́ Christian náà, Christian rẹ̀ náà ní í ṣe. Wọ́n àti ní problem corruption, ọ̀tọ̀ corruption. Kí ni problem ẹlẹ́ẹ̀kejì tó bá student? Òun ni corruption gangan. Corruption ni wípé àwọn nǹkan tí wọ́n ti fòfin sí pé bó ṣe yẹ kó máa lọ rí ká máa padà sí ọ̀nà ìdàkejì. Corruption ni albagiu, ká máa yàwó èèyàn jẹ, zulimu, ká máa yàwó èèyàn jẹ. Corruption ni asarkọ, ká máa jí owó òlù, ká máa gbowó àbẹ̀tẹ́lẹ̀. Ẹgbọ́n mìíràn, àwọn corruption yẹn tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti wá wà. Àwọn òbí wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, corruption ìwọ ọ̀dọ́ tí wọn náà. Àwọn ìjọba wa, corruption wọ̀ wọ́n. Ní gbàtàwé ìjọba ní débẹ̀ ní corrupt, láràlú wa ń pariwo mọ́, àbí ìjọba ní débẹ̀ ló ń corrupt.
Aráàlú wa ń pariwo mọ́. Ṣùgbọ́n lónìí, àtàráàlú àtijọba náà jọ corrupt. So student náà corrupt. Kí ni kẹlẹ́ kẹta táwọn student wa ní? Àwọn student wa, wọ́n fẹ́ sí struggle mọ́. Ẹ̀yọ́ ọmọ ìpé gbogbo ẹni tí ó bá ti lẹ́sìn tó corrupt àti kú mọ́ ẹsẹ̀ kí ni ì máa lé fún gbogbo nǹkan tó náà bá dá ni yọ́ máa bẹ̀rù. Ẹgbẹ́ bá mọ Ọlọ́run, nǹkan tọ́lọ́ ń dá ọ máa bẹ̀rù ó tọ̀. Àmọ́ tó bá ti mọ Ọlọ́run, gbogbo nǹkan tí Ọlọ́run dá lọ́wọ́ máa bẹ̀rù, Ọlọ́run máa bẹ̀rù ẹ̀. Àwọn sọ́dẹ̀ tó wọ̀ láyà mọ́, torí pé ẹnikẹ́ni tí ó bá ti ṣe trust, ẹgbẹ́ mi sìn, ẹnikẹ́ni tí ó bá ti ṣe trust, kò ní sí kankan tó no trust. Ìwà rẹ̀ iná lọ́mọ rò gbogbo ara yòókù ló sì kíni yóò wù. Today, àwọn èèyàn wa, wọn fẹ́ jà fún èèyàn kankan mọ́. Ẹwọ gbogbo bá ṣe ń pariwo bí nǹkan ṣe ń ṣe, kò ní tó bẹ́ẹ̀ tí wọ́n ń yarí tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́ ẹ̀kọ́ ni. Ẹwọ bá ṣe ń wò dọ̀ nísìn, kí ló dé? Àwa náà participate bí ó le. Tíjọba bá ní epo yóò kàn á lé ₦1, àwọn sì fi ₦3 kún. Ọ̀tọ̀ ni nira tíjọba ń fún wa, dọ́ọ̀bù rẹ̀ làwọn aráàlú ṣe kéde là ń fúnra wa. Àwọn kan gá àdá ló jẹ́ pé kama kuntum yuwalla alaykum, bẹ́ẹ̀ bá ṣe rí láti ọ̀dà yìí ní ọ̀ṣẹ́ kíni wọ́n láti ọ̀dà yìí àárín náà ló ṣe kíni yóò ti jáde. Ìwà ayé lọ́wọ́ náà máa wù àmọ́ advanced one. Ìwà ayé wọn máa wù àmọ́ advanced kí ni o, ètò ju ti yé lọ, tó lágbára, tó máa affect gbogbo yín. Tó nípa bẹ́ẹ̀, àwọn movement, àwọn student ń bẹ lónìí, wọn ò ṣe é fi súnmọ́ movement. Wọn lè move anything, wọn lè move anything. Wọ́n ti lack everything. Kí ló kù fún ìgbádùn ayé, orin rádaràdá, kọ́ máa jó, kọ́ máa wo okú o. Kí ni ìwà dé ọkàpamọ́? Gbogbo tó jìnnà lójú súnmọ́ ní corruption. Gbogbo corruption tó jìnnà pàápàá ní kíní mú wá. Ṣẹ́rẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀ ọ̀kan fún yín? Nínú corruption tó le jù náà ni kí obìnrin kọba yé yẹn jẹ́. Kíní yìí ó kópa tó lágbára abẹ́ẹ̀kọ́ ni kó tó kan tá máa jalè. Obìnrin tó bá ti ba yé ẹnìkan jẹ́, ó lè náà máa retí ọjà. Bákan náà, ọtí mímu, gbogbo ẹni ọba ti mú kékeré ní ọtí, yóò mú ètò kékeré tó tóbi. Ẹyẹ wa, ẹni ọba sì lè mutí, ẹni ọba lè ṣe ṣìnà, wàláhì yóò lè jalè. Ẹ̀yẹ ọmọ pọ̀pọ̀lọpọ̀ ọmọ mẹ̀kúnnù tí wọ́n wá tí wọ́n jẹ tẹ́jọ́ ọmọbìnrin, ẹni bí ọ̀fẹ́ ṣe ṣìnà ní tí ó jẹ́ lójú ṣe kíni, lójú ṣe ṣìnà abẹ́ẹ̀kọ́ ni. Ẹ̀sìn ti bàjẹ́ lára àwọn èèyàn, kò sóòótọ́ mọ́. So problem tí ó kọlu àwọn student wa tí ṣe kó problem ẹ̀sìn, gbàtẹ́sì tí ó rún wọn tí wọ́n lẹ́sìn, ìyẹn ló jẹ́ kí corruption náà ṣe kíni, kó jẹ gàba lé ẹ lórí. Corruption ń bẹ lára student bó ṣe wà lára olóṣèlú. Corruption ń bẹ lára aráàlú bó ṣe wà lára olóṣèlú. Àwọn nǹkan ìní ọ̀jẹ̀ kásìkí ká lè gbé rí náà mọ̀ ẹ̀yọ́ ọmọ ìyá. Tó bá jẹ́ pé irú student wo ni ó kópa níbi àti bóyè kíni, yóò jẹ́ student pé rọ̀báàní, ẹni ẹ̀fẹ́ ẹ̀sìn rẹ̀, ẹni tí ò kú ònú agbo ẹ̀sìn, kì í ṣe tó ti fo gádà. Tẹ́wọ́n níta ló fo gádà? Ẹni tí nǹkan márùn yìí tó bá láàkì ẹ̀, ó ti fo gádà. Nǹkan márùn yìí wà ní àdìsí kàtà lọ pé Ọlọ́run pa mí láṣẹ nǹkan márùn, ọ̀rẹ́ rẹ̀ kí n pa ẹ́ láṣẹ rẹ̀. Aláwọ̀kọ́, àsámúwò. Gbogbo student ẹ bá ti rí tí ò níbi títí ń gbọ́ lecture gidi, kò ní mentor. Sámúwò ni pé máa gbọ́rọ̀, máa gbọ́rọ̀, torí tó kulẹ̀ Islam nù gbọ́ ni. Tó bá ti gbọ́, kò sí tó fẹ́ mọ̀. Yorùbá mi yé. Today, tá bá rí ọ̀pọ̀lọpọ̀ student bá ń gbọ́rọ̀ bí àwọn ọ̀rọ̀ tí ó tó ẹlẹ́rìn tí ó tó sọ́ di irú èèyàn tó lè change àwùjọ àbí tó lè wúlò láwùjọ. Ẹgbọ́n mi sìn, àwọn mọ́nájú ọ̀rọ̀ ìfẹ́ dákọ àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ káàkiri, kì í sáwọn ọ̀rọ̀ tó lè jẹ́ kẹ́ jẹ́ àtọ́líbùlì misali anamuzaji, the model Muslim student. Irú ìta nídìí, torí student gangan gangan olóòlù form woman, oláì form woman. Gbogbo ẹ̀ka tá a fẹ́ form nínú owó mọ̀, inú student ni ó ti kọjá. So today, àwọn student ń bẹ yìí tí a bá fi form woman, woman ò ní dúró, yóò dà gẹ́gẹ́ bí block tó yẹ wọ́n fi Blọ́ọ̀kù bí blọ́ọ̀kù tó pé wọ́n yẹ wọ́n fi sìmẹ́ǹtì odidi, ọyẹ wọ́n fi mọ wọn blọ́ọ̀kù 40, ọyẹ wọ́n fi sìmẹ́ǹtì odidi odidi kan fi mọ 40 lápòjú ènìyàn. Wọ́n wá lọ fi sìmẹ́ǹtì kan, wọ́n wá fi wá 120. Ṣé ẹni fi wé ètò ẹ̀ pé 40 ní? Àwọn student wa lónìí, wọ́n ní stamina. Kí ni stamina tó yẹ kí student ní? Àṣàmù ẹ̀kọ́ gbọ́rọ̀ Ọlọ́run, kí man lè wà ní kéde ìgbésí ayé rẹ̀. Kí man làfẹ́ gbèsè student látó fi lè ní stamina. Student wa níbi àkídà alìsìlámíyà tí ó mú jìnà sẹ́bọ́, ó níbi súnà tí ó mú jìnà sí bídíà, fíkí òsúnà, fíkí àkídà, ó ti ní sìn. Bẹ́ẹ̀ náà ni fíkí òsàkọ́fà alìsìlámíyà, ọ̀làjú ti Islam, fíkí olùwàkẹ́. Ó yẹ kí student wa current, kọ́mọ kí ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kó mọ àwọn power wo ló ń lọ́nú ayé tí ń destroy Islam, tí ń gbógun ti Islam, ọ̀nà wo ló ń gbà operate láti destroy ayé, ọ̀nà àwọn wo ló ń darí ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn student wa wọn ò lágbọ̀ọ́yé ẹ̀. Fíkí olù araka, ó yẹ kí student wa understand báwo la sì lè túlù ṣe. Ẹ̀yọ́ ọ̀dọ́ wa, ẹ lọ ṣọ́ra níbi ìjókòó lásán, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́ araka, ẹ lọ ṣiṣẹ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti dá, tẹ́ ẹ là kúrò níbi corruption, ẹ dẹ̀ là kúrò níbi àìní mánì, báwo lẹ́ ṣe wúlò? Báwo lẹ́ ṣe struggle? Ẹgbọ́n mi sìn, period tàwa, period struggle ní ṣùgbọ́n ìlànà làwọn yẹn ṣe ájá mu aláàkùnmù takaso, ájá mu òjà aráyé tọ́lọ́hún. Ọlọ́run wà pẹ̀lú wa o, Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ọjọ́ òye wa o, Ọlọ́run ọjọ́ òwúlò. Subhana rabbika rabbil izza.